Àlọ́ olóńgìní tí gàjà o, Dẹ́kunlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Ní gbogbo ibi tí ẹ ti ń wò wá káàkiri àgbáyé, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé Yorùbá ló láṣà, àwa la sì ní èdè. A wà pẹ̀lú olórí ọba onípápá ti ìlú Pápá ní ìpínlẹ̀ Ògùn. Olórí, ẹ ṣàpèjúwe ara yín fáwọn tó ń wò wá.
Orúkọ mi ni Olórí Bùkọ́lá Jimoh, ayaba Onípápá of ìlú Pápá Làǹtó.
Ní ìpínlẹ̀ Ògùn.
Nípínlẹ̀ Ògùn.
Ah, olórí, gbàtà dé bí aríbẹ̀ ṣe rẹwà. Ẹ̀yin gẹ́gẹ́ bí arẹwà olórí, tẹ́tíwájú olórí kékeré láàfin ọba onípápá. Tí bóyá kábíyèsí tiẹ̀ wá náwọn àlejò obìnrin, àbí ẹ mọ̀ pé kábíyèsí àwọn lọ ṣo ọkọ oṣó, ọkọ àjẹ́, ọkọ arúgbó, ọkọ ọ̀dọ́, ọkọ gbogbo wọn. Kí kábíyèsí wá ní àwọn àlejò obìnrin, bóyá àwọn àlejò àwọn obìnrin kọ́ lè ní àwọn ní club, àwọn ní kinní kan, àwọn fẹ́, tẹ́ bá rí àwọn arẹwà obìnrin tó wá bẹ ọkọ yín wò gẹ́gẹ́ bí aya olórí ìlú ti Pápá, báwo lẹ ṣe máa ń feel?
Ah, tí bá rí àwọn obìnrin tó wá bẹ ọkọ mi wò, number one, èèyàn as obìnrin, èèyàn ní láti ní àmójúkúrò. Ṣé dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ ọba, ọba ò ṣe oníyàwó kan, wọ́n lè fẹ́ 100, wọ́n lè fẹ́ millions tí èèyàn ní kéèyàn mọ̀. Ṣé dẹ̀ mọ̀ pé ọba bàbá gbogbo ayé is a father of all nations. So mo ò lè sọ pé torí mo rí obìnrin arẹwà kan kí ni wọ́n máa bí mi àbí kankan, rárá o. Rárá. So téèyàn bá ti wà as obìnrin, téèyàn bá ti ní àmójúkúrò, because irú àwọn ènìyàn náà ẹ̀ mọ nǹkan tó ń bá wá ayé òde òní, tó dẹ̀ ti jẹ́ pé àwọn kábíyèsí bí wọ́n bá péyàn, èèyàn á pè wọ́n. So èèyàn ní láti ní àmójúkúrò pátápátá. Ẹ lè, tẹ bá jàjà rí ọba kan tó fẹ́ ìyàwó kan, ó ní bó ṣe jẹ́. So àmójúkúrò ó ṣe pàtàkì gan, torí èmi gan báyàn lé.
Báwo lẹ ṣe wá ń ṣe láàárín àwọn tẹ́ bá ń lé?
Ah, bá ṣe ń ṣe, à má lè jà rárá lọ́run torí kò sọgbọ́n ẹ̀. Ẹ mọ̀ pé kò sí bá ṣe lè rìn kórí má mì, but téèyàn bá ti fi ọwọ́ síbi tọ́wọ́ gbé, I believe everything is okay.
Olórí, ìgbà tá a débí, a rí tẹ́ ẹ kó owó ẹyọ sínú irun yín. Ah, ní ẹnujọ́ mẹ́ta yìí ni a dẹ̀ ń gbọ́ pé àwọn kan máa sọ pé kí ló ń jẹ́ ṣẹ̀ṣe kíní kan níbi tí Christianity and Islamic kíní wà kíní kan. Ẹ jọ̀ọ́ máa, gẹ́gẹ́ bí aya number one ní Pápá, aya kábíyèsí ọba Pápá, ojú wo lẹ fi wo ìṣẹ̀ṣe sí ẹ̀sìn àyálò? Mo fẹ́ kẹ́ yànnàná ẹ̀ fún wa.
Ah, àkọ́kọ́, ìṣẹ̀ṣe là gbà. Mo tún repeat ẹ̀, ìṣẹ̀ṣe òun là gbà. Mi ò lè sọ wípé, although mi ò really understand, because ẹni tí ó bá fẹ́ ọba kò lẹ́sìn, kò ní ẹ̀sìn rárá rárá. Mo dẹ̀ tún wá dúpẹ́ pé mo tún wá bára mi ní ìṣẹ̀ṣe. Kò ṣe pé mo kọ̀ sọ pé ìṣẹ̀ṣe yìí ó wù mí ṣe, mo fẹ́ sáré wọ̀ ìṣẹ̀ṣe yìí, mo ṣe kíní kan, mo fẹ́, no, ìkan kan ló gbé mi dé ibi ìṣẹ̀ṣe.
Ṣé ẹ lè sọ fún wa mà?
Ah, mo lè fi style sọ fún yín díẹ̀ torí pé mo ti sọ nínú BBC News. Ìṣẹ̀ṣe mi ò, ogun ló gbé mi wọnú ìṣẹ̀ṣe. Celestial ni mí. But ẹ mọ̀ pé kọ́nà ṣàánú wa. Téèyàn bá ti débi tí ó ń lọ, kò ní ṣe kí ni, Kò ní dúró.
Dúró.
Mi ò sọ ẹ̀sìn àyálò, mi ò ní kò dá. Bí mo ṣe wà yìí, téèyàn bá invite mi sí church, I will go. Téèyàn bá invite mi sí mosque, I will go. Torí pé ẹyọ kan náà, ẹyọ kan là ń sìn. But bó ní kálukú ṣe gba Ọlọ́run ẹ̀ gbọ́ ló ṣe kí ni, ló yàtọ̀. So I did not discriminate. So torí mo lè kúrò ní Cele kí bọ́ sí kankan. So ìrírí ayé ojú rí tó ni. So mi ò sọ pé ìṣẹ̀ṣe kan náà ṣe bíbá mo fẹ́. Tọkọ mi gan bá ń ṣe àwọn ọdún ìṣẹ̀ṣe, ẹ tó bá mọ̀ mí dáadáa, mi ò ń bọ̀tà. Mi ò ń bọ̀tà, mo mọ̀ pé kí, what is this? Kí ló ń ṣe yìí? Kọ́ tó rí kọ́ tó fọ̀, mo lè bá ọkọ mi jà pé mo fẹ́ lọ church o, mo fẹ́ forí balẹ̀ rí o, ẹ mọ̀ pé Cele ni mí o, ah, akọrin, no. But ìgbà tí ìpè yẹn dé, mo gbà tọwọ́, mo gbà tẹsẹ̀ o.
Ṣó túmọ̀ sí pé a lè pè yín náà ní, ẹ mọ̀ pé wòlíì oríṣiríṣi ló wà, ṣé a lè pè yín ní wòlíì ní ìlànà ìṣẹ̀ṣe?
Ah, ṣé ẹ lè pè mí ní wòlíì ṣá? Mi ò, ẹ mọ̀, mi ò really understand bóyá.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.